A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ní orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé tó sì ní òun ọ̀ṣà àwa mùsùlùmí kẹ́lọ́run.
Jesus.
Àti òkè bí báyìí láti yọ. Ebi. Ní orúkọ Ọlọ́run ọba àti ní gẹ́gẹ́ bí àṣẹ tí ìmáàmù wa tọ́pa pẹ̀lú ògo Ọlọ́run, ibi tí a fẹ́ sí yìí, ẹjọ́ tí wọ́n máa dá Ògbómọ̀ṣọ́ Zonal Office Sharia Committee, ẹjọ́ tí wọ́n máa dá ń bẹ̀, wọ́n Ọlọ́run jù wọ́n máa dá gẹ́gẹ́ bí ṣẹ̀ríà. Gbogbo àwọn mùsùlùmí náà táwọn sì máa gbẹ́jọ́ wá bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ kó yóò fún wa ní ẹ̀mí ẹ̀sìn, ẹ̀mí ìgbàgbọ́ láti máa gbà bí ẹ bá ṣe dá fún wa. Ẹ̀mí wa ogun o, àlàáfíà la máa fi ṣe o. Ọlọ́run wọn fún wa ní ìlọsíwájú o, á ṣàṣeyọrí o. Fatia. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Amin. Bismillahir Rahmanir Rahim. Allahu Akbar. Ta ló ní o?
Bàbá kẹ́ lè ṣàlàyé.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillah. Eléyìí náà ni ọ́fíìsì Sharia Committee gẹ́gẹ́ bí a ti ṣe rí
Ọwọ́dà.
tí
Kíá.
lára rẹ̀ náà. Eléyìí ni àyè tí Sharia Committee gẹ́gẹ́ bí ẹsẹ̀ rí, èyí tí ilẹ̀kùn méjì mẹ́mbẹ̀, àwọn adájọ́ máa wọlé láti ilẹ̀kùn tó wọ ọ̀dọ̀ wọn wá sí dàdé sí bí àwọn tí wọ́n pẹjọ́ ọ̀nà tí wọ́n gbà ní àyè tí wọ́n sì gbọ́ ẹjọ́ fún ẹjọ́ àwọn mẹ́mbà yòókù náà. Àwọn tó sì gbẹ́jọ́ wá agbábí ní àwọn tí wọ́n jẹ́ tí wọ́n bẹ̀rẹ̀, àwọn tí wọ́n sì jẹ́ pé wọ́n ló ní àkókò náà èyí tí ó sọ pé bí Allah subhanahu wa ta'ala wọ́n sọ pé wà ní bainahum bima anzala Allah, ẹ̀dájọ́ láàrin wọn pẹ̀lú tọ́nà ọba tó sọ. Bẹ́ẹ̀ sì ni mùsùlùmí ní gbogbo ìgbà yóò máa wá ẹjọ́ lọ síbi ntí Ọlọ́run ọba tó dá ní ọkàn rẹ̀ ó sì balẹ̀. Fala wa rabbika la yu'minun hatta yuhakkimuka fima shajara bainahum thumma la yajidu fi anfusihim harajan mimma qadayta wa yusallimu taslima. Kò sẹ́ni tí ó dájọ́ tọ́kẹ̀yàn ó balẹ̀ bí Ọlọ́run ọba jalla jalaluhu. Ìdínú tó sì fi jẹ́ wípé gbogbo ẹni yóò tí wọ́n bá fi lè gbé ẹjọ́ rẹ̀ wá, kò sí ojú ti ṣẹ̀rí àláàfin wò ó. Kò sọ̀rọ̀ wípé kí ni lágbájá ní tàbí làkàṣègbè torí pa àgbowó lọ́dọ̀ ẹnì kankan. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba kó lélẹ́ sábàbí dáadáa fún wa. Bó ṣe bẹ̀rẹ̀ yìí, Ọlọ́run ò títóbi rẹ̀ là ń fi bẹ̀rẹ̀, là ń fi ń tọrọ lọ́dọ̀ rẹ̀ jẹ́ kíjọba náà fọwọ́ sí i, torí pàwọn mùsùlùmí tá à ń fẹ́ ni tá a ní bùkátà sí ni. Ọlọ́run ọba kó wá jẹ́ ó kárí, kọ́nà ọba kó forí sí, kó fi àlùbáríkà sí. Ọlọ́run ọba kó ṣe kálukú wa lẹ́san rere. A tún ń tọrọ lẹ́ẹ̀kan sí i fún ìmáàmù àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́.
Yunus àti wọn dà pípọ̀ náà bá dà àsìkò wọn àìsí Islam. Ọlọ́run bá wa sí dáadáa fún wa, Ọlọ́run ṣàlékún dáadáa fún wa, Ọlọ́run ṣàlékún dáadáa, yóò sì dáadáa fáwa náà. Ọlọ́run ọba yóò wá sórí fún wa. Irú Ọlọ́run ọba tó sì tún wá nánú dúkìá rẹ̀ débi tó dé yìí, Ọlọ́run ní tí wọ́n mú díẹ̀ ni báwọn fi ń tọ́pọ̀ rọ́pò, báwa ṣàlékún dáadáa tó rí fún wa. Àwọn bàbá tí wọ́n tún wá wà ń kalẹ̀ náà, àwọn náà ti rí sí Ọlọ́run ọba nílẹ̀ gẹ́gẹ́ bó ṣe wà. Ọlọ́run ọba yóò ràn kálukú lọ́wọ́. Ẹ jẹ́ káwa náà dá sí sí Ọlọ́run. Tá a bá gbé ẹ̀sìn wa lárugẹ, àwọn èèyàn mọ̀ pé n tí ń bẹ nínú ṣẹ̀ríà ẹ̀ lérí ń bò mí. Ẹjọ́ tẹ́ẹ̀rì tí wọ́n dà tí wọ́n sì ṣàlàyé, Ọlọ́run ti yanjú rẹ̀. Kìí ṣe pé yẹn ní Ọlọ́run ti yanjú nǹkan rẹ̀. Ọlọ́run ọba kó máa ràn wá lọ́wọ́, Ọlọ́run ọba kó sì ràn wá lọ́wọ́, Ọlọ́run ọba kó má jẹ́ adájọ́ lọ síbi tọ́lọ́run ọba ọ̀fẹ́. Ọlọ́run ọba kó ṣàánú wa. Wallahu ta'ala a'lam.
Messages méjì, ìkan látọ̀dọ̀ Akéwìjẹ Ògbómọ̀ṣọ́ náà, ẹ̀kejì wọn wà Khalifa Mansur Èjìdé.
Arúgbó ní ọ̀rọ̀ náà bá ayé àdólùwà mẹ́mẹ́ bàbá kí bàbá wa Chief Imam Ògbómọ̀ṣọ́ land. Àsìkò bàbá dùn, ó sì lọ gba ọ̀dọ́ lọ́rùn, ọ̀rọ̀ àgbàlagbà lọ́rùn. Ọlọ́run kò jẹ́ kẹfà ń gbọ́ ara kẹfà lóko yìí. Bàbá wa Sheikh Alim, ọba tó ní ìtẹ́ ìjìyà fún ẹlòmíì kò ní sójú ayé rẹ̀, wọ́n kàn máa fi rántí rẹ̀ ni. Adúgbò bọ́lá pé wọ́n rántí yín pé á ẹ̀kẹ́ kúrò aláàfún lójú ayé yín ní tẹ́ ìjìyà fún lọ́rọ̀ tí wọ́n bá sẹ́ ọlọ́wà jẹ́ púpọ̀ ẹ̀mí lò. Àkí bàbá wa ìmọ̀ wà bá lọ́gbẹ́ ìsàlẹ̀ ọ̀rá parapọ̀jọ́ ní wá àbá ọlọ́ba ọba tó jẹ́ wá ní ìlú àwọn àgbà wa bàbá tẹ́lẹ̀ gbẹ̀gbẹ̀ àbíyèsí ọlọ́ba àkọ́wà etí ìdá bẹ́lọ̀ fún ṣá lórí Ọlọ́run wá sí ìlú sábà àìtẹ́ wáyé kìí sẹ́ ẹ̀yìn gẹ́gẹ́, Ọlọ́run gbé níbẹ̀. Ọlọ́run ló sì wo dáadáa tẹ́ ẹ̀ ti ṣe tẹ́ iná mà torí ló àkóyọ ọba yín. Tí ẹ bá fi ewu orí tẹ́ ẹ bá fi ṣe Islam báyìí, ah, ẹ̀rọ sì máa bá wọn lọ. Ọlọ́wà àkóyè. Mo wá kí mẹ́tọ̀ wa, Aláàjì bàbá wa Mọ̀súlẹ̀tì, ọba tó gbé yín kalẹ̀ báyìí, Ọlọ́run jà yín pẹ́. Kìí ṣe wọlówó ní máa láàánú lójú ọ̀dọ́ olówó a máa lágbá, ṣùgbọ́n àwọn ọmọ tẹ̀lé abẹ́gbà tẹ́ ní kọ́bọ̀ àákàjọ ọmọ ṣe é kó jẹ́ pé àjọjẹ́ ìgbàkára ni. Ọba tó kò sí irú tó jẹ́ láyé, ọkẹ̀kọ̀ lára wọn. Tó ọba jólówó, ọkẹ̀kọ̀. Bọ́ ọjẹ́ tálíkà, ọkẹ̀kọ̀. Bọ́ ọjẹ́ gbajúmọ̀, ọkẹ̀kọ̀ lára wọn. Ọba tó ṣe yín báyìí kò ní ó pé lórí yín. Àwọn àrọ́mọdọ́mọ yín náà wọ́n ìgbádùn. Mo kẹ́ ìmọ̀mọ́ wa o, ọlọ́ba àkúnyé o. Ẹ̀yin lẹ́jọ́ kó lórí báyìí o, àwọn tí náà ó sóríire o, àwọn tó sóríire wò ní jábọ̀ o. Bisimilayi láti náà.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
Akéwìyẹ ti sọ nǹkan tó pọ̀ lẹ́nu pé àwọn sì ní olóyè ìmáàmù, àwọn èso olóyè ìmáàmù, ọ̀rọ̀ tí wàá lè mọ́ta dáadáa bí ti àwọn olóyè. Nevertheless, a kí bàbá wa ìmáàmù, Ọlọ́run ló gbé yín kalẹ̀ fún wa. Ẹ̀bùn sọ bọ́bọ́ yín kọ̀rọ̀ wípé nítorí ká máa wù ní orí tọ́lọ́run ṣe fún wa, ká máa wo àwọn ẹ̀gbẹ́ tá à ń rí. Oore yìí pọ̀jù ká máa ronú pé ẹnìkan ṣe nǹkan fún wa pẹ̀lú wa lọ. Ní kọ̀rọ̀ mo ṣe máa sọ fún wọn pé àníṣe ẹjẹ́ á máa wo oore tọ́lọ́run ṣe fún wa. Tí aró náà kọ́ ilé náà ni kò sì ní sópin, yóò tún máa wá sí náà ni. Lọ́wọ́ àtọ́ yẹ pé tí ẹ bá ti di Ọlọ́run tí ẹ dì mú ìwà tá à ń tẹ̀lé yẹn, wọ́n bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run, sùúrù tọ́lọ́run fún yín tẹ́ẹ̀fù lè là kọjá, Ọlọ́run á ṣe fún yín. Bàbá wa, bàbá Balógun, àdúpẹ́ lọ́wọ́ yín. Gẹ́gẹ́ bí akéwì yẹn ṣe sọ, àwa yìí náà yẹ kí ẹ máa bẹ̀rẹ̀ Ọlọ́run pé tó táàlà bá dàbí báyìí sáà tó lè máa ṣe báyìí náà lórí bẹ̀rẹ̀ ó ṣe ń ṣẹ́ o.
Wà táwà lọ́rọ̀ táwà láàárọ̀ àárọ̀ la wà. Àwọn ẹni tí ń bọ́ lọ́sàn díẹ̀ díẹ̀ títà náà bá dá tá bá ń lọ fúlì báyìí tí a mọ̀ sí táwa náà tún ṣe yìí. Ọlọ́run kó ṣàánú àwa náà wà. Tá a fẹ́ fún yín tí ń dà wá láàmú, Ọlọ́run bá ṣe fún yín lágbọ́ Ọlọ́run. Ọmọ tẹ́ bí pọ̀ gbogbo náà lọ́lọ́ jẹ́ kẹ́ jèrè wa. Ẹ̀yin sàrà kọ́mítì kìí gan. Inú mi máa dùn pẹ̀lú àwọn sàrà kọ́mítì torí pé wọ́n dúró tì mọ́mọ́ pọ̀ jù. Kódà tájú ní ẹ̀wẹ́ máa sọ fún pé mọ́sálásí tó wà gan bóyá ọ̀bá bẹ̀ bọ́ wà bẹ̀ mọ́ ẹ sáà máa lọ jagbó. Sẹ́bọ̀ kéèyàn tó bọ́ sọ́bà jáde pé ebi kan tí máa wí fún wa náà ni bàbá ìmọ̀ náà, bàbá ìmọ̀ náà wí kí ni tèmi ẹ bá àbá wà ẹ sá bẹ́ẹ̀ lo ẹ ètò ọ̀fẹ́ wílẹ̀ lọ gbọ́ bẹ́ẹ̀ o. Sẹ́bọ̀ ìmọ̀ nìtọ́ ga jù nù. Kí ló ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì nù ẹlòmíì tó pé àwọn èèyàn mọ́sálásí mọ́ ní bínú sí. Ẹ wá ní pé etí wà wílẹ̀ lẹ̀ kúkú wíbi tẹ́ ń lọ náà tẹ́ gbọ́ lẹ́nu mi bí náà lẹ́ gbọ́ lẹ́nu ẹ tẹ́ ń lọ ọ̀dọ́ rẹ̀ ẹ máa lọ bẹ̀. Ẹ mọ́ tẹ́lẹ̀ gbogbo yẹn wá sọ pé ayé ìbọn tẹ̀lé àtù yìí àwa tá a ní máa rí mọ́ lò. Tẹ́ mọ́ tẹnumọ́jú gba àwọn arúgbó ọ̀dọ̀ Ọlọ́run wo ìmọ̀ tí wọ́n rò bá ní ìjọ tá a lọ lọ́rí àwọn tó bá lọ lọ́rí nígbà tí Rasidi àbáyé tó fa nǹkan tó bá tó fa bọ̀, wọ́n ní àṣẹ nímọ̀ ló gbọ́ sọ báyìí. Ó yà wọ́n lẹ́nu ni wọ́n ò gbà pé ẹnìkan nímọ̀ ló gbọ́ sọ yìí fà. Gbogbo bọ́ ẹ̀kẹ́ láti ìlànà wà lẹ́bìrábì kàbàtì kí ó tẹ́lẹ̀. Ó ní àmọ́ yìí mọ́ Ògbómọ̀ṣọ́ yìí. Wọ́n láàárọ̀ Òṣogbo wá bó pé káwọ̀ àwọn fẹ́rẹ́ tì bọ́ mù àfẹ́mọ́rẹ́ tì wọ́n lẹ́ẹ̀kan ní kọ́tà. Wọ́n máa kí fún àwọn Òṣogbo bìrábì kàbà. Alágbálágbá kan sọ bẹ́ẹ̀ fún mi o. Pé tí mo lè bá wọn sọ bàbá ìmọ̀mù sọ bó ṣe lẹ́ẹ̀kan ní kọ́tà kọ́kọ́ àwọn kí fún àwọn Òṣogbo. But èyí ò ní mọ nǹkan tí ẹ bá ní. Ọlọ́mọdé aṣọ wọn nù ni. Ká má fi sọnù wọn, ká má fi mọ iyì wọn. Ìta máa bẹ̀ lọ́n fún un. Kọ́lọ̀ jẹ́ ká gbádùn Ìsìlámù yìí pẹ́. Torí pé bọ́sọ̀bọ́sọ̀ wọ̀ èèyàn tá lẹ́lẹ̀ kankan tí ò ti fara padà yìí rí. Bàbá ìwádìí, àwọn tó wà bí tí wọ́n máa ṣe tó bá ṣe tán gan. Mo ní ẹ̀ka àwọn bàbá ìmọ̀ pé báyìí wí ni, wọ́n bá wà náà wí. Wọ́n bá wà náà wí. Wọ́n tó pa àgbọ̀ náà gbọ́. Wọ́n yóò tó wá sọ màmú sọ màmú sọ wá sí wá sọ wọn pé ah ó ti wá àti ní 15 years ago ni bóyá wàhálà wà ti dínkù lórí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí lè ṣùgbọ́n wọn ò ní sọ fún wa ń gbà wọn. Òtọ́tọ̀ ìwú yẹn náà Ọlọ́run jẹ́ kẹ́ ẹ lè wí pẹ́. Ẹsẹ̀ ìlà kọ́mi tí mo kí n kú oríire. Ẹ tẹ́ wá gbé lọ́wọ́ tó lé ní Ọlọ́run nìkan lọ́wọ́ tó lè dáyọ́ tó lè mọ́. Ọlọ́run máa kẹ́yìn náà yọ o. Ìtẹ́sì máa yọ òjú wípé etí Kùránì wí ni kẹ́ ẹ tẹ̀lé. Bó tẹ̀ jẹ́ ní ṣéèkì Alimi. Etí Kùránì wí yẹn náà ni wọ́n tẹ̀lé. Ẹ tẹ̀ jẹ́ mùsùlùmí náà, ẹ dákun ọ̀rọ̀ tó bá rújú lọ́dọ̀ wa táfi máa lọ bòmí ẹ jẹ́ á máa gbé wá bì. Tẹ́yìn bá ń wá tẹ́yìn náà bá ń wá àwọn yóò fi mọ yí báyìí ni. Ṣùgbọ́n ara àwọn alábàpẹ̀gán rẹ̀ ìsàrí àkí wọ́n ṣe ń bẹ́ kí ni wọ́n wí bẹ̀ láàmọ́ wí. Ogún ilé rẹ̀ tó gbé gbogbo tó fẹ́ pín gbogbo gbé wọ́n ti gbé báyìí. Tá a bá gbé wá tí wọ́n táwọn ẹni pé á gbọ́dọ̀ ń lọ a lọ sàrí kóòtù kọmitì àfíàlẹ́ ọbẹ̀ lọ gbọ́dọ̀ wọn mẹ́kankan. Wọ́n mọ̀ pé kí ni wọ́n ṣe ń bẹ̀? Wọ́n ń dájọ́ ní ẹjọ́ òdodo àwọn èèyàn náà máa wá. Ṣùgbọ́n àwa gan la nílò nǹkan tá a ní. Tá a bá lò nǹkan tá a ní yẹn bó lára tó sì mọ iyì rẹ̀. Lọ́dọ̀ Ọlọ́run àwa náà sẹ́yìn àbọ̀ gbọ́jọ́ wa lọ́bì kan ẹ̀jẹ̀ ká bá gbé wá báyìí. Ọlọ́run ṣàánú wa. Ẹjọ́ tí ó le jù tí ó dá wa lẹ́fọ́ Ọlọ́run jẹ́ kẹ́ ẹ dá o. Ọlọ́run bá dúró tì í. Ọlọ́run bá dúró ọlọ́run àwọn mùsùlùmí gbọ̀sọ̀ Ọlọ́run fi alọ́kàn balẹ̀ o. Ọlọ́run fi aláyà balẹ̀ o. Ọlọ́run lè dá wa láàmú o. Bisimilayi láti rẹ̀.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀tọ̀rọ̀ sàbátò fún àdúgbò Muhammad. Mo kí bàbá wa àlejò wa pàtàkì lónìí, bàbá wa Dr. Saka Adégbìtẹ́ Balógun. Mo kí púpọ̀. Ọlọ́run balẹ̀ kí lápọ́nṣẹ̀ jàre yí pẹ́. Kì í ṣe bá a wí fún yín tẹ́lẹ̀, ṣùgbọ́n dídé yín àpọ́nlé ló kó bá wa. Ó ṣe pé yín lẹ sí ọ́fíìsì yìí, ó pọ́n wa lé ju kẹlòmíì ṣe lọ. Ọba àlekọ́lá má ṣe bá wa dúró tì í. Ìntẹ́ ń fẹ́ táwa náà ń fẹ́ tí gbogbo wa ń fẹ́ tá à ń retí yẹn, láìpẹ́ láì jìnnà Ọlọ́run bá wa fòǹtẹ̀ lù ú. Ọlọ́lá ọlọ́lá ìbílẹ̀ sí kọ́lọ́run wa bá wa fún yín ní gbogbo ẹ̀mí àtàlàfíà ara. Mo kí gbogbo ẹ̀yin olóyè mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́ tẹ́ ẹ wà ń jímọ̀ lónìí tá a jọ wá sí ọ́fíìsì yìí. Ìkan pàtàkì Nínú ojúṣe yín, òun náà ni láti máa mójútó ẹ̀sìn Ọlọ́run l'Ógbómọ̀ṣọ́. Mo kí gbogbo yín púpọ̀. Ọlọ́run kó má ṣe bá mi san yín lẹ́san dáadáa. Mo kí bàbá wa Al-Khalifa Mansur Èjìdé. Ọlọ́run tí ìmọ̀ dá dáadáa padà pẹ̀lú dáadáa, wọ́n má ṣe ìbá wa dá dáadáa padà fún yín, àtẹ̀yìn àtàwọn ọmọ yín àtìyàwó. Ọlọ́run ní jẹ́ ẹ máa padà sí ibú ọ̀lẹ́lá ìlẹ́lá. Mo kí gbogbo káńsù ìmáàmù tí wọ́n wà ń bí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbọ́ pé nǹkan yìí fẹ́ wáyé lónìí. Bí wọ́n ṣe ń sọ jímọ̀ náà ni wọ́n ń gbọ́, wọn sì bínú. Àwọn ni wọ́n ń sáré káàkiri láti wá rí mi ta ta sẹ́nu ọ̀nà yẹn. Àwọn ni wọ́n ń sáré káàkiri láti wá sí ṣọ́ọ̀ṣì tá a fi síbẹ̀ yẹn, láì sọ pé ìmáàmù ẹ̀ sì sọ fún wa tẹ́lẹ̀. Wọn ò sọ bẹ́ẹ̀. Ọlọ́run má ṣe bá mi sọ iná lẹ́sàn dáadáa. Wala la ilaha illallah. Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà wa l'Ógbómọ̀ṣọ́. Wọ́n á padà sọ́dọ̀ ẹ̀yin Sharia Committee, látòrí Rọ̀ísù Lájínà tí wọ́n jẹ́ adájọ́ àgbà ní Sharia Court Ògbómọ̀ṣọ́, bàbá wa Dr. Ankorib insha Allah Abdulrasheed Abdulaziz Abẹ́dẹ̀ Àbá. Mo kí púpọ̀. Ọlọ́mọ ṣàbà ṣe dáadáa fún yín. Mo kí gbogbo ẹ̀yin member committee lápapọ̀. Sheikh Alim, ẹ̀kú àmójútó ṣe Ọlọ́run. Ọlọ́run kò bá wa dúró tì. Ṣe rí private sharia panel, òun ni wọ́n máa ń gbèrú ń ta nílùkùmọ̀ṣọ́ yìí, private.